I can't take it anymore. Ó ti sú mi.
O break up pẹ̀lú Demilade? Ṣé wọ́n ló break up pẹ̀lú àbọ̀ ló break up pẹ̀lú ẹ̀ka lè mọ bá ṣe máa mú ni o?
Every time mo máa pariwo mi ní public, kò lè correct mi, kò lè fìfẹ́ correct mi. And this is the second time tó máa ṣe fún mi ní public. Tó bá ti ẹ̀ pé ilé ni mo ṣe lè tolerate ẹ̀. Ah, mummy, mi ò lè gba nonsense yìí mọ́ pẹ̀lú Demilade o. Ó ti sú mi, mo ti give up, mo ṣe mọ́.
Á ti tó gbà wọ́n tí wà Demilade ti ń fẹ́ra yín wọ̀ wá?
Ó ti ṣe díẹ̀.
Látọdún mélòó?
Going to 3 years now.
Wow! Ìgbà tó ní máa sọ̀rọ̀ ń ṣe ní ẹlẹ́nkejì tó máa pariwo mọ́ ẹ̀rì. 365 days times 3.
Mummy, ìgbà mi kò ní pariwo ní bó ṣe máa ń ṣojú sí mi ní public, wọn mú òtí ẹ̀lẹ́ mi lè tẹ̀kẹ̀ mọ́.
Ó tún ti mú ṣojú sí ọmọ.
Mummy, mi ò ṣe mọ́.
Ó jẹ́ ní sùúrù, ẹ̀kọ́ máa wọ́n lóde. Ó jẹ́ ní sùúrù. Sùúrù ni wọ́n fi ń bọ́kùnrin ṣe o. Ó lè máa rojọ́ ojú pé wọ́n ṣojú sí ẹ bákan ọ̀hún tó bá kọ̀ gbọ́ tó láriwo dé yẹn. Tẹ́ bá jọ wọn wọ́n dẹ̀ pé mi lábẹ́ pariwo mọ́ mi lẹ́ǹkan.
Mo support ọmọ yìí. Yes, ojú tó bá máa báyàn kalẹ̀ kò kí ń tàárọ̀ ṣẹpin. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ obìnrin tó bá dẹ̀ máa bá dọjọ́ alẹ́, kò ní máa pariwo mọ́ níta gbangba kó tó wá máa rojú mọ́. Mi support bọ̀bọ́ yẹn. Èyí tó mọ̀ ẹ́ ṣe nǹkan tó dáa ni.